Live. Mo fẹ́ lọ. Ẹ̀yin èèyàn, ẹ má bínú sí mi o. Mo ní láti delete show tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe tán yẹn because tẹ bá wo àwọn voice note tí mo play níbẹ̀, bọ̀bọ́ tó ń sọ̀rọ̀ yẹn, ó dárúkọ full name ẹ̀. Mi ì dẹ̀ gbọ́ voice note yẹn débẹ̀. Mo máa ń fast forward voice note ni, so mi ò gbọ́ voice note yẹn débi tó ti dárúkọ ẹ̀. Tó bá yẹ pé mo gbọ́ ibi tó ti dárúkọ ẹ̀ yẹn ni, mi ì bá má play side yẹn. But ó sọ àwọn kọ̀ọ̀kan tó wà sensitive ńbẹ̀, ó dẹ̀ dá orúkọ ẹ̀, full name ẹ̀ ló dá. Mo ti ẹ rí pé nígbà tí mo play ẹ̀, mo shock pé ah, ó dárúkọ full name ẹ̀. So mo ti delete show yẹn, ẹ má bínú, torí ó dárúkọ full name ẹ̀ ńbẹ̀. And okay, mo ń bọ̀. Hello, ṣé wà okay? Ṣe rí voice note ẹ send sí mi? Mo play ẹ lórí show mi, mo tún wá play ẹ lọ, mo wá rí pé ẹ dárúkọ ńbẹ̀, mo sáré lọ delete show yẹn ni o. Mo play ẹ, mo fẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tẹ́ ń go through, but mo torí èmi ò kí ń gbọ́ voice note, mo torí èmi ṣe kí n fẹ́ kí voice note kó pọ̀. So ìgbà tí mo wá débi àárín méjì, mo wá rí pé ẹ dárúkọ full name yín, so mo ti delete show yẹn ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti delete ẹ̀. Mo wá jẹ́ kí wọ́n á padà yeah, mo ti delete ẹ̀ because tó bá yẹ pé ẹ sọ fún mi pé mo lè lò ó bẹ́ẹ̀, mo ò bá ṣe, but gbà tí mo ti gbọ́ orúkọ yẹn, mo ti delete ẹ̀. Àfi tẹ bá wá sọ fún mi sí pé mo lè lò ó. Ẹ dárúkọ ẹ o, ẹ dárúkọ ẹ o, full ni, ẹ dárúkọ ẹ. Ẹ kọ́kọ́ dárúkọ síwájú, ẹ tún wá dárúkọ surname yẹn. So mo delete ẹ ni o. Mo delete ẹ, but mo ò bá wish láti pè yín wọlé kẹ́ tiẹ̀ sọ experience yín fún wa live, but kẹ́ má dárúkọ yín. Mo fẹ́ gbé yín sí speaker nsìn, but ẹ má dárúkọ yín o. Ẹ wá lè dárúkọ yín o, but èmi ti delete èyí tí mo kọ́kọ́ ṣe ṣá. Mo delete ẹ to protect you ni. So ẹ yá, ẹ gbóhùn sókè.
Yes. So, ẹ kalẹ́ o. Kí lẹ tẹ fẹ́ kí n sọ̀rọ̀ nípa ẹ̀ náà?
Experience yín náà ni, yeah, experience yín nípa church, nípa òbò dídó and everything. Then mo máa béèrè àwọn questions kan lọ́wọ́ yín.
Okay. Mo gbọ́.
Experience yín nípa church pẹ̀lú ìyàwó yín. Ṣé church ṣe, because mo ṣe show kan pé mo fi pé church ń destroy ilé ju pé ó tún ilé ṣe lọ. Kí ni nǹkan tẹ́ rí sí ọ̀rọ̀ yẹn?
Ah, yes, òótọ́ dẹ̀ ni, because a lot of àwọn obìnrin ló ń gbé church rò sórí. In fact, a lot of obìnrin believe pé church kò ń ṣe, mi ò sọ pé church wà important o, but mi ò sọ pé Ọlọ́run wà important o, but there should be moderation in everything. For example, mo ní issue kan pẹ̀lú wife mi nígbà kan. That was a long time. So mo fẹ́ lọ bí iṣẹ́ lọ́jọ́ Sunday. Ó dẹ̀ ti mọ̀ pé mò ń lọ bí iṣẹ́ Sunday yẹn. So on Saturday night, mo wá sọ fún ìyàwó mi pé okay o, ṣé o lè ṣe favour kan fún mi? Kó má lọ church lọ́la, kí n spend time pẹ̀lú ìwọ àtàwọn ọmọ kí n tó travel, because my flight was for 2 p.m. So the reaction I got was very, very funny, because immediately my wife started flaring out pé ah, pé irọ́ o, pé òun ò lè ṣe kóun má lọ church o, pé worker lòun church o, pé òun ti register fún iṣẹ́ ní church, pé òun dẹ̀ gbọ́dọ̀ lọ church lọ́la. Ah, mo ní èmi yìí, ó mọ̀ pé mò ń travel, mò ń lọ ibi iṣẹ́, ó dẹ̀ mọ̀ pé tí n bá dẹ̀ ti lọ báyẹn, mò ń lọ fọ́sẹ̀ kan nìyẹn. So jẹ́ kí n tiẹ̀ spend time pẹ̀lú yín, kó tiẹ̀ lè mọ̀ pé yes, ẹni yìí o, ó jáde kúrò nílé ṣojú mi o. In fact, ìjà yìí ò bá fọ́ ní lórí church yìí náà. In fact, I was so surprised pé ah, how can a married woman put this kind of priorities over her husband?
Church yìí, mi ò ní kó má lọ church yìí. You always go to church every Sunday. This is just a one time thing. Ó bọ́ sí Sunday ni. Mo ń travel now, kò ń ṣe gbogbo ìgbà mo ń travel Sunday. Eléyìí kọ̀ pọ̀ sí Sunday. Mo dẹ̀ feel pé okay o, kájọ wà o, kí n tó travel o, kí n bá ẹ ṣeré o, kí n bá àwọn ọmọ ṣeré o. But in fact, kíní yìí, ìjà tó dálẹ̀ lọ́jọ́ yẹn, lọ́jọ́ Saturday, alẹ́ Saturday yẹn, máa fọ́ ní o.
Now, ìgbà tẹ́yìn wá bọ́ta pẹ̀lú mood yẹn láàrin èmi àti yín, ìjẹ́ tẹ́ bá lọ rí òbò kan pàdé, báwo lẹ ṣe máa feel? Ìjẹ́ máa wà happy àbí ẹ máa feel guilty láti dóbò míì? Or láàrin èmi àti yín, kí báwo lẹ ṣe feel ńgbà tẹ́ bọ́ta?
Mi ò lè
Ìjẹ́ ẹ scout fóbò míì ẹ rí, or kí ló ṣẹlẹ̀?
I think mi ò lè feel guilty o, because ìbínú mo fi kúrò nílé, ìbínú gidi mo fi kúrò nílé.
Ṣé ìyàwó yín pàpà lọ sí church yẹn ni?
Àní ìbẹ̀rù wà. Àní ó pàpà lọ sẹ̀, ó pàpà lọ sí church yẹn sẹ̀, ó pàpà lọ sẹ̀. So ìbínú mo fi kúrò nílé. Bí mo tẹ̀ ṣe wà, I mean, tí bá róbìnrin tó at that point in time, of course mi ò lè feel guilty now. Máa ṣe feel guilty ẹ, mi ò lè feel guilty now.
Then mo rí pé ẹ sọ nǹkan kan nípa pé ẹ ra àwọn pátá kan fún wọn pé wọn ò kí ń wọ̀ ọ́. Then ẹ sọ nípa pé ọ̀rọ̀ ìbásùn náà.
Yes, I mean, ṣe mọ̀ kéèyàn máa fẹ́ súnmọ́ ìyàwó ẹ̀, kó máa kínú ẹ̀ máa dùn láti súnmọ́ ọkọ ẹ̀. Àgọ́dẹ̀ ń ṣe pé mi ò mọ̀ bò yìí tó ṣẹ̀bọ̀, but I don't know bóyá àwọn ó dà pé àwọn obìnrin kan tí wọ́n máa ń bóyá pretense ni o, bóyá wọ́n dẹ̀ máa kò yé mi.
Ṣé wọ́n ṣe rí nìyẹn ńgbà tẹ́ ń fẹ́ wọn níta?
Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o.
Ìgbà wo náà wá bẹ̀rẹ̀? Àbí ẹ̀ kí ń help wọn nínú ilé, bóyá iṣẹ́ yẹn ti pọ̀jù fún wọn nínú ilé, iṣẹ́ tó ń ṣe nínú ilé?
Ìgbà tó Kò síṣẹ́ kan tí ìyàwó mi ṣe inú ilé. Kò fọwọ́ fọṣọ, washing machine là ń lò. Kò sí nǹkan kan tó ń ṣe. Ọmọ 12 bí. We have a, I mean, with a lot of gap in between. So I mean, kò síṣẹ́ kan tí ìyàwó mi ṣe. There is no special inú àti inú ilé ìyàwó mi ti ń ṣiṣẹ́, kò lọ bí iṣẹ́.
Ah, ah.
So work from work from home.
Kí wá ní excuse tí wọ́n kí ni excuse tó máa ń give lórí wípé àti máa wọ nǹkan tẹ́ rà fún wọn pé kí wọ́n wọ̀, tẹ́ máa ń láì kan máa wọ̀ tẹ́ rà fún wọn?
Kò sí ẹ kò sí ẹ ìyẹn mi ò sí ẹ yé mi. Torí pẹ̀lú gbogbo everything náà, á sì dì náà ni, á sì dì lọ sùn náà ni. Bálẹ̀ bẹ̀, kí ló dé tó wọ àwọn kìíní kó tiẹ̀ lu, kó tiẹ̀ spice, ká tiẹ̀ spice up kìíní, ká spice up relationship rẹ̀? Á ní ẹ pé kí n má disturb òun, pé òtútù mú, pé nǹkan kan báyẹn, pé ah, ok, sí wàhálà. Tó bó ṣe rí nìyẹn o.
Torí àwọn nǹkan kan wà sensitive nípa nǹkan tí mo sọ, ẹni ẹ̀yin máa ń nígbà nǹkan tí mo play ẹlẹ́ẹ̀ máa ń ṣeré gan tẹ́ bá ti fa abẹ́fẹ́ sọ̀rọ̀ nípa yẹn.
Yes, ah, yes now. Ah, ọmọ boy lèmi, èmi mo já gan, ọmọ gbòòrò lèmi. Mo dẹ̀ máa ń ah, mo bad gan, kò ń ṣe pé kinní tẹ̀mọ̀. Wọ́n máa ń ní oko onígbó máa ń dùn. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí yàtọ̀ sí tí n bá ti mu kí tí mo ti wà òkè, tí mo ti tẹ̀mọ̀, tí body ti wà alright, tí mo ti fa góòlù everything sí ah.
Ẹ wá fi pé tẹ́ bá ti mu gbó nǹkan nǹkan tí ara àwọn nǹkan tí mo ṣe delete kìíní yẹn nìyẹn, because mo fi pé ẹ̀ ní like ẹ̀. Ṣé ẹ wá sí ìtẹ̀lẹ̀ tí ṣé ẹ fi pé tẹ́ bá ti fagbó, agbára yẹn, energy yẹn ò ní pọ̀ jù fún ìyàwó yín?
No. No, igbó ò ń jẹ́ kí, igbó máa ń jẹ́ kí sex dùn ni, kò ń add agbára kankan sí, kò ń add agbára kankan sí sex. Ó kàn máa ń jẹ́ kó dùn ni.
Ó máa ń jẹ́ kó dùn báwo? Ó máa ń jẹ́ kó dùn fẹ́yìn bẹ́ẹ̀ ṣó máa ń jẹ́ kó dùn fóbìnrin?
Ṣé Yes. Ó máa ń For me o, ó máa ń jẹ́ kémi free, ṣe mọ̀, láti express ara mi sexually, kò add any energy. Ṣe understand?
Ẹ dẹ̀ sọ pé ẹ̀ ń dóyàwó yín dáadáa because nígbà míì tẹ́ bá rò pé ẹ̀ ń ṣe dáadáa Ẹni sùúrù, tẹ́ bá rò pé ẹ rò pé ẹ̀ ń dóyàwó yín dáadáa, nígbà míì tẹ́ bá rò pé ẹ̀ ń do dáadáa, bóyá kẹ́ ẹ jòbó ẹ̀, kẹ́ ẹ romance ẹ̀, tẹ́ ẹ bá wá ṣe, ó mà lè máa sá fún yín.
Ẹ̀hẹ́. So téèyàn bá mu àgbo, téèyàn bá mu àgbo, èèyàn lè gbẹ́ láti. Ẹ̀hẹ́. Hello? Ah, gbogbo ìyẹn mo good bàjẹ́. Tó bá jẹ́ yẹn ni o, mo good bàjẹ́ nínú yẹn. Mo lè romance fún 40 minutes kí n tó fokó sínú òbò. I'm that kind of a
Kí ló wá lè máa mú wọn, kí ló wá lè wá máa mú ìyàwó yín sá?
Ẹ èmi kàn feel pé a lot of women, wọ́n ti wà complacent nínú marriage wọn. To me o, ṣe mọ̀, ẹ mo ti marry, mo ti bímọ, so kò sí nǹkan tó lè ṣe sí mi, sí nǹkan tó lè ṣe fún mi.
Èmi feel wípé obìnrin marry nítorí nǹkan méjì.
Ọ̀.
Ọkùnrin ló nítorí ẹ̀ ló ṣe máa ń pa àwọn ọkùnrin máa ń pẹ́. Èmi ò wá mọ̀ bóyá ó wrong o. Mo fi pé obìnrin marry nítorí status àti jẹ́ Mrs, torí wọ́n máa ń sọ pé obìnrin tí ò bá lọ́kọ ọkùnrin àti pé àti bímọ, status náà fi marry, kì í ṣe pé wọ́n take the responsibilities of marriage. Nítorí ẹ̀ náà ṣe kí fẹ́ gba any responsibility tó máa ní ọkùnrin ni olórí aya, ọkùnrin ló máa ṣe gbogbo ẹ̀, ló máa sanwó ilé, ṣe gbogbo ẹ̀. Àwọn marry nítorí status yẹn, wọ́n fi pé status yẹn máa hard mi mọ̀ nǹkan kan mọ́ wọn torí orúkọ yẹn àti ọmọ. But ọkùnrin ló máa ń marry nítorí pé wọ́n fẹ́ fi ẹ̀yìn lẹ̀, wọ́n fẹ́ jẹ́ kí ọmọ kan kó wọnú bàtà táwọn wọ̀. Mi ò mọ̀ bóyá ó wrong o.
Well, ṣe mọ̀, obìnrin máa ń ṣe different things for many reasons.
Wọ́n ní bóyá ẹ̀ ń dóyàwó yín jù, torí ẹ̀ níyàwó yín ṣe ń sá.
Torí pé kílẹ̀ rí?
Wọ́n àwọn èèyàn kan sọ bíbá, sísà mi kan sọ bíbá pé bóyá ẹ̀ ń dóyàwó yín jù, torí ẹ̀ níyàwó yín ṣe ń sá.
Ẹ ṣé èèyàn lè dóyàwó ẹ̀ jù ṣá? Torí ọ̀rọ̀ yẹn ò yé mi o. Téèyàn bá dóyàwó ẹ̀ wá ní ò dóyàwó ẹ̀ tó. O tún do, o tún do jù, o tún do dáadáa gan-an, wàhálà tún ni. Èwo ni kéèyàn tún wá ṣe báyìí o, àti nǹkan.
Bí ẹ̀ mélòó lẹ́yìn máa ń do lóṣù, lẹ́yìn máa ń dó wọn lọ́sẹ̀?
À, tó bá possible, mo lè tó bá lè fún mi ní every day, mi ò mind. Every day, mi ò mind. Tó bá possible.
Kò dẹ̀ ní.
But standardly, I would like to have it probably four to five times.
Mo ń gbọ́ yín o.
Yes, so at least ẹ̀mẹ́rin àbẹ́ márùn.
Ṣé wá ń ṣe máa ń báwo lẹ ṣe wá ń look after ara yín nígbà tí ìyàwó yín dẹ̀ ti ń refuse?
Ah, kí lèèyàn fẹ́ ṣe? Ẹ mọ̀, kò sí nǹkan téèyàn fẹ́ ṣe, èèyàn ṣáà ní lọ rape obìnrin olóbìnrin. So èèyàn máa ka sára náà ni, but ó ní ó máa ní level téèyàn máa ka sára dé. Ẹ ó máa ní level téèyàn máa ka sára dé.
Princess Ade, ṣé sex level, ṣé sex drive obìnrin máa ń drop tó bá rókó gidi ni?
Ara òṣòkúta.
Mo fi pé nǹkan tó lè máa mú sex drive obìnrin drop ni wípé tí inú obìnrin ò bá, ẹ má jẹ́ kí n tàn yín, tí inú obìnrin ò bá dùn nínú ilé, sex ó lè máa gbádùn sex pẹ̀lú ọkọ ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì wà tí ẹ pé á ti lọ mùmúkúmu, máa ń pẹ́ jù lórí obìnrin, á dẹ̀ ti sú obìnrin. So irú nǹkan báyẹn, obìnrin lè máa sá, tó dẹ̀ jẹ́ pé bóyá ṣe ń dó obìnrin yẹn, obìnrin yẹn ò gbádùn ẹ̀, kàkà kó máa gbádùn ẹ̀, ṣe ló máa ń dùn ún, ó lè máa sá. But èèyàn mélòó, ọkùnrin mélòó, ṣé ó dà yẹn pé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá ń dó obìnrin, ó máa ń dùn wọn ni? Kò yé mi bóyá wọ́n dẹ̀ máa ń gbádùn ẹ̀.
Mi ò èmi ò èmi ò èmi ò èmi ò èmi ò feel bẹ́ẹ̀ o. Ó lè jẹ́ pé èmi máa ń gbọ́ pé obìnrin máa ń like sex, but ìyàwó tèmi ò, no, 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 no.
Ṣé bọ́n ṣe rí láti ilẹ̀ nìyẹn? Ṣé bí ìyàwó yín ṣe rí láti ilẹ̀ nìyẹn?
Tó bá ti ṣe, tó ti gbádùn ẹ̀ lẹ́ẹ̀kan, ó ti tó nìyẹn. Kò bother ń pa any other thing. Ẹ mọ̀, and èmi kẹ̀dẹ̀ rí, èmi ò mind kí n máa báṣẹ́ lọ ń tèmi. So I mean, it's just very unfortunate.
Ṣé wá ń wá, ṣé kaba yín wáyàn ni?
Mi ò mind o. Mi ò mind o.
Àtíyàwó yín bá ń gbọ́ bẹ ṣe ń sọ̀rọ̀ yìí nǹkan?
Àní mi ò mind fẹ́.
Tíyàwó yín bá wá ń gbọ́ bẹ, tíyàwó yín bá ń gbọ́ bẹ ṣe ń sọ̀rọ̀ yìí nǹkan?
Mi ò mind. Báwo ẹ fi yẹn lẹ̀?
Ah, ó dà pé ti sáyìn.
Ẹ fi yẹn lẹ̀. Mo serious, mi ò ṣeré, Sayinka.
Ah, ok, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ìsìn.
All right, ẹ ṣé mà.
Ẹ dẹ̀ ṣì ń mu kinní tá à ń wí yìí náà.
Tẹ́lẹ̀ ńkọ́? Tí mò ń jẹun dáadáa, tí mò ń ṣiṣẹ́, tí mò ń ṣe normal, tí mò ń tọ́jú ara mi, mo wà all right.
Ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀?
Ẹ bá rí mi gan ẹ tẹ bá rí mi gan ẹ tẹ ní tí n bá sọ fún yín, ẹ lè mọ̀ pé mò ń ṣe irú nǹkan báyẹn.
Ọmọ ọdún mélòó ni yín ná?
Ẹ mo ti ń súnmọ́, mo ti kúrò ní 35, mo dẹ̀ ti ń súnmọ́ 40.
Ah, ó kó àṣì dúró dáadáa. Ah, kò yẹ kókùnrin sì máa, kò yẹ kí obìnrin máa sọ pé òun ò tó eyín mọ́ ní at that age now.
Mo ń ṣe pé I mean, ṣe mọ̀ kò bóyá mi kò yé mi ṣá, kò yé mi honestly.
Ẹ ṣọ́ pé ẹ make ẹ, ẹ ṣọ́ pé ẹ make ẹ happy, Because nígbà mi tóbìnrin bá wà emotionally down.
Mi ò mi ò Mi ò èmi ò ń ṣe oníwà onífàájì ni mí. Aláwàdà kan bíi kinní lèmi. Àwọn tó mọ̀ mí, àwọn tèmi tó mọ̀ mí dáadáa, aláwàdà gan gidi gan ni. Mi ò ń ṣe oníwàhálà. Mi ò ń ṣe ẹnìkan tó máa ń pẹ́lẹ́ náà báyẹn. Mi ò ń ṣiṣẹ́ ibi tí bébí tèmi ti ń ṣiṣẹ́, ibi tó jìnnà máa ní.
Ṣé tẹ bá dóyàwó yín, ṣó máa ń reach orgasm, tó máa ń damira?
Àtẹlẹ, yes, of course.
Ṣe máa ń jẹ́?
Of course. Àtẹlẹ, àní Sayinka, mo bad gan, mi ò máa ń ṣe.
Ẹ kí ló máa sá fún yín fún tẹ bá bad?
Ẹkùn ni mí.
Ó lè jẹ́ pé bad tẹ bad yẹn, bóyá kò gbádùn okó pẹ̀lú yín.
Ó ṣe pé kò gbádùn ẹ̀, ó dàbí pé ó kọ̀ jẹ́ nìkan tó jẹ́ pé sex drive ẹ̀ ò kò high, kò possible.
Àbọ̀ kò rí bẹ́ẹ̀ láti ilẹ̀ náà.
Torí àwọn kan wà, ó dàbí pé àwọn kan wà tó jẹ́ pé tó bá ti ṣe lẹ́ẹ̀kan báyìí, bóyá ọ̀sẹ̀ 2 ló máa tún wọ̀ láti ṣe àbí nǹkan kan, kò yé mi.
Ẹ jẹ́ ká gbé call.
Àbáwọn lọ́fẹ́ àbáwọn lọ́fẹ́ máa fi timetable timetable.
Ẹ jẹ́ ká gbé call mi. Mo lóbìnrin kan bíbá tó ní òun òun wá okó tó wù òun dó. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n pè é. Ẹ hold on, ẹ má wọ ẹ.
Okay, no problem.
Eléyìí ni pé òun ò rí okó tó wù òun dó, bóyá ó máa fit in sí irú. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Hello, hello, sister.
Hello?
Hello.
Hello?
Ẹni ẹ rí okó tó wù yín dó, irú okó wo ló ń wù yín dó?
Hello?
Mo ní ẹni ẹ rí okó tó wù yín dó, irú okó wo ló wù yín dó? Hello.
Tí bá ti free, máa pè yín, mi lè sọ̀rọ̀ níbi tí mo wà yìí mà.
Eh, okay.
Bẹ́ẹ̀.
Ah, okay, ó ti yé mi. The number to call is +44 7404851234. Ṣé níbi tẹ́yin ọkùnrin tún bá dé, ẹ bá obìnrin ń bọ̀, ẹ bá obìnrin pàdé lórí íńtánẹ́ẹ̀tì, á dẹ̀ ní kẹ́ ya okó yín. Ah, mo ń bọ̀ o. Á dẹ̀ ní kẹ́ ya okó yín, ẹ dẹ̀ ya okó yín.
Hello, sister mi, ẹ kalẹ́. Ẹ ṣé, mo really appreciate.
Ń bọ̀, kí n tó play ẹ̀ síta, ẹ jẹ́ kí n lọ pe onítọ̀hún náà. Mo ń bọ̀ o. Kí n tó play ẹ̀ síta, ẹ jẹ́ kí n pè é. Mi ì fẹ́ play ẹ̀ síta, mo fi pé nǹkan tó wà sensitive ló máa wà ńbẹ̀. Kí ni red flag? Mo ń bọ̀ o. Mo ń bọ̀. Ẹ má bínú o. Ẹ rí i pé ṣe rí bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe nǹkan tèmi. Ẹ rí i pé mo delete show yẹn because mo fi pé má yẹn máa wà offended, torí mi mọ̀ pé wọ́n dárúkọ wọn nínú ẹ̀ rárá. Mo ṣe máa ń sọ pé tí kíní bá ti gùn jù, voice note tó bá ti gùn jù, mi ì ní gbọ́.
Number does not have the facility to receive calls. Please call.
Tó bá ti gùn jù, mi ì ní gbọ́, mi ì ní gbọ́. Ń bọ̀.
Ẹ jọ̀ọ́, mo send the screenshot message kan sí yín. So there's this lady, she lives in the UK while I live in Nigeria. So what happened pé mo ti mọ̀ for like let me say like láti like 12 years now. And orí Facebook mo ti mọ̀. But as at that time, mo ní issue pẹ̀lú marriage mi. So and I was looking a way Out because it wasn't really healthy for me, and I wouldn't want to go astray, kí n má lọ nókò èèyàn lọ́rùn gbà yẹn. So this lady, mo ṣáà ń bá sọ̀rọ̀ gbà yẹn, but gbogbo period I think she was dating one man, ẹni ẹ̀ ń gbé UK, so she wasn't really giving me the audience then. So at the end of the day, I was able to opt out from the marriage. So mo ṣáà fẹ́yàn kan náà, but later náà, relationship náà, marriage náà work again. So actually, this particular issue, from the beginning tí mo ṣe mọ̀, mo máa fẹ́ kí n pè yín so that ẹ máa lè béèrè àwọn kankan lọ́wọ́ mi. So but màá kàn lọ straight to the point, nǹkan tó really ṣẹlẹ̀ láàrin mi àtẹlẹ. So 2022, mo kàn notice pé mo stumble on her page lórí Instagram. Mo rí i pé gbogbo àwọn pictures tó post, tó ti wọ wedding band, ó ti yọ gbogbo ẹ̀ kankan bẹ́ẹ̀. And meanwhile, I was having issue with my marriage, like I said, in another marriage tí mo wà, like I said. So because ìyẹn tẹ ẹni yẹn tẹ wà violent gan, ó máa ń threaten mi pé ó máa stab mi, ó máa stab mi, to the extent pé mo ní láti separate room pẹ̀lú ẹ̀. So mo ṣáà bẹ̀rẹ̀ sí ní báwọn ilé náà sọ̀rọ̀ lórí Instagram ṣá. Initially, yẹ mọ̀, 12 years ago, gbà tí mo kọ́kọ́ mọ̀, kò ń fún mi ní audience. So but this time, ó fún mi time, and yẹ mọ̀, the time space, ẹ mọ̀, everything ti yàtọ̀. Phase mi nígbà yẹn, gbogbo period tí mo wà nínú first marriage mi yẹn, things were not really rosy, you understand? So things were not really going well with me. Mo ṣì wà lọ́ndà company mi sì dá wà fún ara mi. So this time around, ó ṣáà fún mi lọ́dún. So èmi àti ẹ̀ ṣáà bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ ṣá. So to the extent a ṣáà establish relationship. Then mo wà pẹ̀lú ẹni tí mo fẹ́, mo sì wà nínú marriage yẹn, because reason ni pé tí mo dẹ̀ ṣe wà ń bẹ̀ ni pé mo ń wá, I told her I open up.
Ẹjọ́ yẹn ti pọ̀ jù. Go straight to the point. Ẹjọ́ ti pọ̀ jù. When you want to talk to me, ẹ lọ straight to the point. Ẹjọ́ ti pọ̀ jù. Mo ṣáà wà ń bẹ̀ ṣá, mo ṣáà lọ kí ṣá, ẹni tí mo wà ń bẹ̀ ṣá, kíní kan kì í sàn, it's not working ṣá. Please. Ọ̀rọ̀ tó fẹ́ sọ gangan sì kò tí ì sọ. Mo ti delete show mi, ó dẹ̀ ká mi lára ṣá. Mi ì dẹ̀ lè pín ìtẹ̀lé rántí gbogbo nǹkan tí mo sọ ní ẹ̀kọ́ nípa nínú show yẹn mọ́. Mo láti delete ẹ̀ because Taiwo Àtàndá ó ní pé oh, get notification. A lot of people don't get notification again. So I spoke to my admin, ó wá ní Facebook ni, tó bá yá ó máa correct ara ẹ̀. I know a lot of people, but the most important thing ni pé àwọn èèyàn ṣì ń follow wa. So a lot of people get notifications, a lot. Ẹ wo èèyàn tó ń wò wá náà. So ó máa correct ara ẹ̀. Ṣé mo pé ó ṣẹlẹ̀ ní couple of weeks ago náà, ó tún correct ara ẹ̀ ní time kìíní ẹ̀ báńkà yìí. So ó máa correct ara ẹ̀, ẹ má worry. Nǹkan èmi ò kí ń sábà sọ pé ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, because nǹkan tó matter ni pé, should we sue Facebook? No. Nǹkan tó matter ni wípé tẹ bá ṣe tán, people, àwọn èèyàn máa, they go back to watch it, and no dey increase in numbers of people tí wọ́n ń wò, but àwọn èèyàn ò get notification ni. But there's nothing àbí mi ni kò sí nǹkan kan téèyàn lè ṣe sí. Oh, it will correct. Facebook máa correct ara ẹ̀. Kò ṣe pé bóyá page tí wá ti kúrò lórí page téèyàn kan lè report, as long as you don't violate. Ẹ rí i pé kí ni show tí mo gbé woman yẹn, ó ní àwọn family ọkàn ti fẹ́ẹ́ pa àwọn pẹ̀lú analysis mi. Mo dẹ̀ ti rọra bá yọ kúrò ńbẹ̀. Irú yẹn ń sìn ẹ̀hẹ́n téèyàn tá a bá ti violate, tá a bá ti ṣe pé kinní, whatever is happening, ó máa correct ara ẹ̀ over time. So it's no cause for alarm. So tó bá lọ sórí page mi sìn, mo ti fẹ́ hit almost 1.7 million. So àwọn èèyàn ṣì ń follow me on a daily basis, but tó bá yá, notification yẹn á tún pick up. Àwọn èèyàn ò receive notification mọ́. Dáre, ẹ mọ̀ pé ẹ lè ṣe kẹ má rí Dáre. Dáre ò receive notification mọ́ for a very long time. Àtọ̀dá, ìwọ náà ti sọ pé ò receive notification. A lot of people ló ń sọ fún mi pé àwọn ò receive notification. Màá ní most of you should follow me and follow me back, or unlike my page and like it back. Otherwise, kò sí nǹkan tí èèyàn kankan lè ṣe sí, except of course tó bá correct ara ẹ̀, which is going to happen over time. But It's not something. Hello, ma. Tell them to click on where they are following you. It will bring the option of getting all live notification when the page is on live. Sometimes it automatically switches to no live or suggest notification, which makes your member not to get all live notifications. Okay. Okay. Ṣé ti gbọ́? Hello, ma. Tell them to click on where they are following you. Wọ́n ní kẹ́ click on where you are following me. Then it will bring the option of getting all live notifications. It will bring the option of getting all live notifications when the page is on live. Sometimes it automatically switches to no live or suggest notification. So which makes your member not to get all live notifications always. So please, you go and do exactly what she has said. Tell them to click on where they are following you. It will bring the option of getting all live notifications when the page is on live. Sometimes it automatically switches to no live or suggest notification, which makes your member not to get all live notifications always. So please go and do that. Go and do that. Apart from that, no cause for alarm. There's nothing anybody can do about it. Madam?
Hello.
Madam? Madam? Mo sọ fún yín pé mo ti yọ. Èmi kọ́ ni mo ní TikTok yẹn. Àwọn èèyàn impersonate mi ni. So tẹ bá rí tó bá gbé anywhere tó bá ti gbé Yinka TNT sí, it's not me. Èmi kọ́. TikTok mi gan, I can't remember when last mo login síbẹ̀. So, eh?
Ẹ ṣé mà, mo ti gbọ́ yín mà.
Èmi kọ́ ni mo ní. Mo ti sọ fún yín tẹ́lẹ̀, wọ́n ti lè lọ gbé, especially tí picture mi wà ń bẹ̀.
Ẹ mo mọ̀ pé wọ́n ti ń ṣíà ẹ̀.
Èmi kọ́.
Kí èmi gan tó.
Èmi kọ́ ni mo ní.
Mo mọ̀ pé wọ́n ti ń ṣíà ẹ̀ látàárọ̀ yẹn.
Èmi kọ́ ni èmi kọ́ ni mo ní TikTok yẹn. Ibi tẹ́ ti rí tó ti anywhere tẹ́ bá ti tó ti gbé Yinka TNT sí. My own TikTok, I've not logged in àti ẹ̀ tí fẹ́ẹ̀ tó 3-4 weeks nísìn tí mo ti log in gbẹ̀yìn. So I'm not a TikTok person.
Yes, ma'am.
It's not a place that I love to be. That is the truth. As much as owó mi tó wà níbẹ̀ gan, mi ti ẹ̀ wẹ̀yìn wò. It's not somewhere, it's not a place that I love to be. Torí mi ò like bọ́n ṣe ń ṣe rárá bẹ́ẹ̀ yẹn, mi ò like ẹ̀. It's not a place I want to be. TikTok is not. Àwọn ọmọ mi gan tiẹ̀ sọ fún mi pé mi ò gbúdọ̀ lọ. So it's not a place I want to be. Èmi kọ́, èmi kọ́, it's not.
Ẹ ṣé.
Ẹ̀hẹ́n. N bá sọ pé mo ti yọ nǹkan, mo ti yọ ni. Èmi kọ́ ni. It's not a place I want to be. I know this person now. I know this person. So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Mo kàn fún wá fún yín ní information tẹ́lẹ̀ pé mo ti delete program tí mo kọ́kọ́ ṣe. So as I've said, go to where the following kini. Hello?
Hello?
Yeah?
Hello?
Hello?
Hello? Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, mo mọ̀ yín náà.
Ṣé ń gbọ́ mi? Mo ń gbọ́ yín sìn.
Mo mọ̀ yín, kí lẹ fẹ́? Ẹ wà ní live o, mo ń ṣe live lọ́wọ́ o.
No. Ṣé kí n pè yín padà ni?
Ẹ pè mí padà.
Bí time wo nìyẹn?
Maybe in another 10 minutes.
Bí time wo ló mọ?
Mo mọ nǹkan tẹ fẹ́ now tí ẹ tí ẹ come back to me and you're coming back to me now. Nígbà tí tìyẹn ṣẹlẹ̀, after yẹn, ẹ tí ẹ pè mí mọ́.
Àmúrò a sọ̀rọ̀ lẹ́yìn yẹn. And I told you what happened.
A sọ̀rọ̀ lẹ́yìn.
Ẹ tẹ́ bá ti ṣe láìpẹ́, má jẹ́ kí n disturb life yín.
You didn't tell you didn't tell me anything.
Àkúrò màá ṣe explain ẹ̀ fún yín.
Okay. A lot of people, ẹ máa fi pé mo gbàgbé yín, mi ò gbàgbé yín o. Ẹ lè ti bá mi sọ̀rọ̀ for years. Ẹ máa rò bí mo delete contact yín, mi ò kí ń delete bẹ́ẹ̀ yẹn. Mi ò dẹ̀ gbàgbé yín, mo kàn lè má sọ̀rọ̀. When you come back to me, nǹkan kan máa ṣẹlẹ̀ tí mo fi máa click pé ẹni mo ti bá sọ̀rọ̀ rí, and that is the truth.
Gbogbo ọ̀nà tí mo.
So ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Let me go and speak to some people. So gbogbo ẹ̀yin tẹ́ ń follow me, ẹ̀yin tẹ́ ẹ̀ get notification mọ́, please, I beg you, go back and check the following box. Click on or notify me for tí ẹ bá ń ṣe any live so that you know. But pé èèyàn kan tọwọ́ bọ page mi, it cannot happen to my page. I've spoken to my admin and my admin told me pé ó máa ń wáyé bẹ́ẹ̀, tó bá tún yá, á tún pick pé Facebook is like that. And when you see it across board, ẹ rí i pé bó ṣe máa ń rí nìyẹn. Ìgbà míì gan kò tẹ̀ ní show any figure, any number, so it's no cause for alarm. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. Ó dàbọ̀.